Ìdí rèé o tí Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ fi ń rọ àdúrà iná tó ń rọ̀jò iná lé àwọn olóṣèlú, àwọn kábíyèsí, àwọn mínísítà, àwọn gọ́vnà tí wọ́n ń sọ Nàìjíríà dìnira fáwọn ọmọ Nàìjíríà, tí wọn ò jẹ́ kí Nàìjíríà rójú. Ìdí rèé o tí bàbá yìí fi àdúrà iná, òjò iná tó ń rọ̀ lé wọn lórí mẹ́sàn-án mẹ́wàá. Ẹ wò tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí arákùnrin yìí tó bọ́ lọ́wọ́ àwọn Fúlàní àti Boko Haram sọ, ẹ wò, àánú á ṣe yín o. Ohun tójú ẹ̀ rí nígbà tí wọ́n kọ́kọ́ mú, gbà tán tún mú lẹ́ẹ̀kejì, gbogbo bí wọ́n ṣe ń gba mílíọ̀nù mílíọ̀nù fún owó ransom ẹ̀, tó fi di pé àwọn kan gbàgbọ́ pé nígbà tí àwọn Boko Haram yìí tí wọ́n bá ń fi àwọn sójà hàn, àwọn sójà tí wọ́n pa gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tí wọ́n fi hàn lórí fọ́nrán, kí ló dé tí wọ́n lè trace wọn, tó jẹ́ pé àwọn ọmọ yahoo, àwọn blogger lásánlàsàn náà ni wọ́n máa lé káàkiri? Nítorí fọ́nrán yìí òun lẹ̀ ń wò yìí o, tí VDM ti sọ̀rọ̀ lórí ẹ̀ pé ṣe fọ́nrán sójà tí wọ́n láwọn pa tínú wọn ń dùn. Àbẹ́ẹ̀rí báyìí, ẹ̀rí pó lágbára. Kí ni ká sọ pé ó ń ṣẹlẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà? Ǹjẹ́ Nàìjíríà ṣì níjọba? Ìbéèrè táwọn èèyàn ń béèrè rèé o. Ó lágbára o. Àwọn kan ní ìdí rèé tí Sunday Igbòho ṣe ní àfi kí Yorùbá dá dúró, kí Yorùbá dá dúró, kálàáfíà lè bá ilẹ̀ Yorùbá.
Ó tó 8 million.
₦8 million.
Torí nígbà tí wọ́n kọ́ mu, wọ́n ní 16 million làwọn ó gbà. Àṣàlejò àsọ̀nàjọ àlọ́ta gbogbo ohun tá a ní, àkó 2 million lẹ̀, wọ́n ní àti ìṣetán tá a gbà. Wọ́n nínú àkáǹtì ẹ̀, wọ́n láwọn bá 50 million bẹ́ẹ̀. Wọ́n ló yọkùn, ó sanra, kó lówó ni. A ní kò lówó, pé làwa family gan ń gbàdúrà fún pé ní ẹni tí àwa family fẹ́ ní tẹ́ pé kò sówó lọ́wọ́ rẹ̀. So wọ́n ṣàṣẹ ń gbà náà. Nígbà tá a ṣe Ramadan, wọ́n ní àwọn èé dẹ́sẹ̀, wípé àwọn ò fẹ́ dẹ́sẹ̀ nù Ramadan, wípé torí àwọn ń lọ sí ilé ọdún. Wọ́n ní táwọn bá lọ ilé ọdún, tá a bá sanwó, wọ́n ní bóyá la lè rí ọ̀tá ẹ̀ mọ́ o. La ṣe tún sáré nù pé wọn ò fi ilẹ̀. Síbẹ̀síbẹ̀, wọ́n ṣà ń request pé táwọn ò bá ní gba 16 million, àwọn ò gba 10 million. Àwọn ọmọ sọ pé a ti san iye báyìí, wọ́n láti san pé àfẹ́ràn Sùlàímọ̀. Tá a bá fẹ́ràn Sùlàímọ̀, ìyàwó ẹ̀ nìkan ló sá lásẹ̀sì àti bá a sọ̀rọ̀ tó rò ló gbá Haúsá. Ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí bá fẹ́ bá a sọ̀rọ̀, á wà á lọ sọ́dọ̀ ìyàwó. Nígbà tí wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ ní gáràjì, ìyàwó lọ sẹ́kọ̀ọ́ ni ní gáràjì ẹ̀ lẹ́kọ̀ọ́ tí ìyàwó fi pè wọ́n. Wọ́n wà wọ́n sọ pé àfẹ́ràn rẹ̀, pé tá a bá fẹ́ràn rẹ̀ ni ó ti yẹ ká sanwó, ó ti yẹ ká wá owó yẹn, pé ibi tá a ti rí àwọn owó tá à ń san iná ògèrè, ipe bẹ́ẹ̀ náà láti rí àwọn owó yòókù, pé 500,000 tá a gbé lọ́kàn yìí, gbogbo 500,000 la fi sáré débi. Mọ́tò ló ní mọ́tò tó ní a ti tà á, mọ́tò 5,800,000 wọ́n rà á.
800,000.
Ẹ́ńjìn mọ́tò yẹn gan wọ́n lówó fa 1 million.
Ọmọ bus.
Òun ló ní mọ́tò ẹ̀ fún rẹ̀.
Lẹ́tà ní 800,000.
Láàrówó àti kiri ká, àti sunkún, àti gbààwẹ̀, àti lórí òkè, àti ṣèṣòru, gbogbo àwọn àfáàn bá wa gbàdúrà nígbà tá àrówó tí ò sí ìrànkan mọ́.
Ah.
Tí wọ́n lé wọn ní géètì, tí wọ́n ní àwọn tó bá wà tọrọ owó, tí wọ́n bá ti fún wọn lówó nú géètì, ní gbogbo ọjà wọn mọ̀ disappear. Wọ́n wá bí àwọn ìyàwó méjèèjì wọn lọ géètì, àwa ẹ̀gbọ́n àwa dúró ń bí àtàwọn family. So a ti kiri ká gan nígbà tí ò sí ìran kan la ṣe tí wọ́n á sáré wá bí pé kí ẹ̀mí rẹ̀ mọ̀ bọ̀ síbẹ̀, tó ló lòun ò lè nàró ara sókè mọ́, pé a kàn ń gbọ́ òun ni, pé òun là ń gbọ́. Àníbò tí ẹ̀ sọ pé òun rẹ̀ là ń gbọ́.
Láì ṣe dáadáa.
Àníbò tí ẹ̀ sọ pé òun rẹ̀ là ń gbọ́, àwa náà ti mọ̀ pé nǹkan ó ti sí ọ níbi.
Ẹ dákun, mọ́ bọ̀ mà, bóòlù ẹ ṣe wá mọ́tò bá rọ̀ nǹkan? Inú òjò rẹ̀ sùn.
Ilẹ̀ ni, kò ṣe pé bóyá wọ́n kọ́ kankan, kò ṣe ní kò ṣe kankan.
Níbo làwọn wà sùn tiwọn?
So àwọn ibi tí a kọ́kọ́ ń gbé, àwọn àpáta míì wà tó ní ihò nínú wà tó lè máa rọ̀ wọ́n. Ibi tá a gbé kàn yìí, àwọn àpáta yìí ò ní yẹn, wọ́n wá fi kókó àti ọ̀rá ṣe kíní títí wọn. So ibẹ̀ làwọn wà tí Ilẹ̀ làwọn ìta làwọn.
Wọ́n wà kọ́ ẹ̀yìn lẹ̀. Tí ẹ bá da màálù lẹ̀.
Ibi táwa kọ́ màálù wà.
Wọ́n sọ yín.
Wọ́n ń so wá sí ni ara ní àjẹkù ni, ẹsẹ̀ yìí ojú sẹ́ni ni wọ́n ń so wá.
Wọ́n sọ yín sẹ́ni.
Wọ́n so wá ń sẹ́ni.
Wọ́n á sọ yín mọ́lẹ̀ bí ẹran.
Wọ́n sun ẹsẹ̀ wa àtọ̀sán àti ẹ̀kan náà ni ẹni tí ó bá tọ̀ tàbí ó bá tọ̀ lẹ́sẹ̀ ẹ̀kan ní ojoojúmọ́.
Ẹ rẹ̀ gbọ́dọ̀ kírun.
Wọn ò ní wọn lẹ́sìn tó bẹ́ẹ̀, kì í ṣe kọ́ kankan ló ń kírun.
Ṣé Kábíyèsí Ọlọ́run, wọ́n sì nítorí Ọlọ́run làwọn fi ń ṣe é sóhun ọ̀lẹ́sìn. Eré pé wọ́n kírun báwọn.
Ẹ̀sọ̀ gbàwé, ẹ̀sọ̀ yẹn gbà tẹ̀ gbàwé dàbí wọ́n fi ní ẹ̀wọ̀n.
Ní ìgbàwé abẹ́rẹ́ àwẹ̀ ń bẹ̀ tèmi jẹ́ ìbẹ̀rẹ̀ àwẹ̀. Ìgbà tó di à ń kírun pẹ̀lú àwẹ̀, wọ́n sì kọ́kọ́ fi wálẹ̀. Ìgbà tó dórí nọ́mbà 7 táyé ó di àsìkò bóyá má kírun ni kàkà wà ní pé ọ̀yá àgbẹ̀rọ̀ kírun, àgbẹ̀rọ̀ gbàdúrà, bá lọ jókòó, wọ́n bá ṣe ní wa. Ìgbà tó sáwẹ̀ ni pé àdúrà wa ti fẹ́ mọ̀ ìgbà àgbẹ̀rọ̀ gbàwẹ̀ ni àwẹ̀ méje ni láǹfààní àti gbà.
Ah, ṣé bí wọ́n sì sọ̀rọ̀ wọ́n pé ẹnṣàlá, wọ́n pé subhanahu wa ta'ala.
Wọ́n pé oríṣiríṣi ni wọ́n pé oríṣiríṣi bí èmi ṣe.
Àbí wọ́n kàn ń gbá wa, wọ́n kàn ń.
Àwọn ọ̀fọ́ àwọn ẹgbẹ́ òkèrò dé pé wọ́n fọ́ sí wa káàkiri.
Àwọn obìnrin inú yín, ṣé wọn ò fi tipá bá wọn lájọṣepọ̀?
Níwájú Ọlọ́run ọba àtẹ̀yìn ní èdè mi rí, àwọn obìnrin ẹgbẹ́ wa ni wọ́n kó wọn sí. Gbogbo àwọn obìnrin tá a jọ wà títí tí mo kú mẹ́, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ti wà ní àwọn wà báyìí, àwọn wà báyìí. Mi ò rí tọ́jú nínú.
Ní group tiwọn.
Tí mo fi kú, obìnrin tó sì wà bẹ́ẹ̀ náà tó márùn-ún báyìí.
Àwọn náà máa jìyà bẹ́ẹ̀ ṣe jìyà yìí.
Wọ́n na àwọn.
Yorùbá gan sì tún wà bẹ́ẹ̀, inú ilé náà ti lọ gbá wọn ní Kaduna, ọkọ àtìyàwó.
Ẹ́?
Ìdúró ọ̀sẹ̀ 2 lọ tí èmi fi kú.
Inú ilé wọn ti lọ gbé wọn?
Inú ilé wọn náà ti lọ gbé wọn.
Ní Kaduna.
احتزم يا عيد وسلاحك عبيد، شفنا الصياد السمين اهل الرمى، لحن صدى حرك حبال الوريد، اشهد انه شوش عروق الدماء. يا طيور الشعر والحان القصيد، حلقي فوق القمم حتى السماء، لا تجينا غير بالعذب الفريد.
It has gotten to the point where terrorists dey celebrate the kpai of our Nigerian army for social media. Like say dem dey celebrate where they shoot antelope. Like say dem dey celebrate where they shoot bush pig. And wetin dem dey display our Nigerian army as. E don reach time, dem no dey hide am again, dem dey post am. That na human being, that na person father. Our own Nigerian army. E don reach time where these guys go dey display am for media, dey count scores. Dem no dey hide am again. See the properties of the Nigerian army, they burn cars wey they use taxpayers' money buy, and we get government for Nigeria. This war, we don dey inside this war now for over how many years, and we get government for Nigeria. When e reach time to show power, see which day here, they wan comot Fubara for power. Na so they send this dispatch army. Tinubu, na so they pack theirself, they send army. See wetin they dey do our guys for bush. That na person papa, that na person brother. They come still use our own internet, they post am online, make we see. And we get government. And we get government. We get service chief. They get chief of air staff. They get chief of defense staff. They get air force oga. They get navy oga. They get inspector general of police. And all these things dey happen, they dey see am. But of course, the war will never stop. Why would the war stop? The war can never stop. Where they will take get chua chua from? Because without this war, a lot of them no fit make money. All these boots wey they import, the boots for the army, the vest for the army, the bulletproof for the army, the guns, the bullets. They make a lot of money from that. So the war can never stop. The war will never stop. Small Boko Haram. Yeah, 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 yeah. They use am do politics. Till tomorrow. See our army, bro. This is the state of my country. Meanwhile, person go post for Instagram about one big man. They go track him IP. Wetin he take post am. They go track am, they go catch am.
They say defamation of character. Say one big man dey vex. They go detain you, they'll carry you. DSS dey show power for normal citizens body. DSS dey show power. Yeah, you talk against so so person, boom! Treason. Treason. They'll carry you, they'll go and lock you up. They'll say it's treason, bro. That's the Nigerian army there, bro. Also watch. 2027 election dey come now. They'll gather them. Yes, make them protect politicians. They go use the army, stay the rig. They remember the army when they want to use them. Because let's take away the uniform. These are human beings. You understand? Take away the uniform. These are human beings. And meanwhile, they are not even being paid what they are worth. They are not being paid what they are worth. They just dey send them, use them to dey do politics. They use them to dey cash out. That's what they use them for. Nothing more.
Àwọn tí wọ́n pera wọn lálágbára, tí wọ́n sì gbèkù, tí wọ́n sì gbèkù. Ìbá ṣọba, ìbá ṣe jòyè, ìbá ṣe mínísítà, ìbá ṣe gọ́ọ̀mẹ̀ntì, ìbá ṣe federal, ìbá ṣe gómìnà ni wọ́n dààmú wa lórílẹ̀‐èdè yìí. Àtàwọn tó ti wà, àtàwọn tó wà ní, àtàwọn tó ti lọ, ni wọ́n fi ìyà jẹ wá, tí wọ́n fi bí pa wá. Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́, jẹ́ kí àìsàn rẹ kó pa wọ́n. Gbogbo àwọn tí ń dààmú ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ Ondo State náà wà, bó jẹ́ Ọ̀yọ́ State, bó jẹ́ Ọ̀ṣun State, bó jẹ́ Kwara State, bó jẹ́ Edo State, bó jẹ́ Kogi State, bó jẹ́ Lagos State, bó jẹ́ Ògùn State, ni wọ́n fi ìyà jẹ wá nílẹ̀ Yorùbá, ni wọ́n ò jẹ́ kí Yorùbá nísinmi, ni wọ́n pa àwọn ènìyàn tó lógo tí wọ́n fi ń rarí, tí wọ́n pa ọmọ tó fi ń rarí. Irú àwọn àgbà burúkú bẹ́ẹ̀, ikú ni ó fi mú wọn kú. Gbogbo àwọn tó ń sọ orílẹ̀-èdè Yorùbá dorílẹ̀-èdè òkùnkùn, lórúkọ Jésù, àwọn ọmọ wọn jẹ́ ó di rádaràda. Ojú ìmọ́lẹ̀ wọn, Ẹ̀mí Mímọ́ gbà á. Ní ilẹ̀ Yorùbá, ìkàlàfíà òjọba. Ìjọba àwọn Fúlàní, ó yá, máa ṣekú pa wọ́n. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní politician olè lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ń gbowó fáwọn Fúlàní, tí wọ́n fi owó burúkú tí wọ́n ní, tí wọ́n fi ra àwọn army pa, tí wọ́n fi ra àwọn air force, tí wọ́n fi ra àwọn navy, tí wọ́n fi ra àwọn ọlọ́pàá pé kí wọ́n má lè sìkí ọ̀wá mọ́, lórúkọ Jésù, àwọn tó gbàbọ̀dè yìí, ó yá, ní ìgbà tí ìjì rẹ bá dé, jẹ́ kó bá lọ. Àlàáfíà òjọba, ògo ní forúkọ Olúwa.
Òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Ẹ ti rí gbogbo ẹ̀ o. Ẹ ti gbọ́ ròyìn lẹ́nu arákùnrin tí wọ́n mú, tí gbogbo family ẹ̀ lọ ta property wọn pé kí wọ́n lè gbà á lẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ sì ti gbọ́ ẹ lẹ́nu VDM lórí bó ṣe yànnàná ọ̀rọ̀ lórí Boko Haram tí wọ́n rí tó ń ṣe fídíò àwọn sójà tí wọ́n ti pa. Bẹ́ẹ̀ oríṣiríṣi ìròyìn là ń gbọ́ wípé àwọn sójà, wípé wọ́n pa olórí wọn níbì kan. Báwo ló ṣe jẹ́ gangan? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé ó dọwọ́ yín, ẹ dá sí i. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.